Aláròye máa wí o.
Portable wọ gàù, àwọn ọlọ́pàá tí ń wá a. Bẹ́ẹ̀ bá rí àwọn ọlọ́pàá àgbègbè Sango-Ọ̀tà nípínlẹ̀ Ògùn àti agbègbè rẹ̀ tí wọ́n ń wo ọ̀tún, tí wọ́n ń wo òsì, tí wọ́n ń wo gbogbo kọ̀rọ̀ láyìíká báyìí, gbajúmọ̀ olórin tàkasúfèé ní Habeeb Òkìkíọlá, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Portable ni wọ́n ń wá ká. Ìdí tán fi ń wá ni pé wọ́n ní kó wá ṣàlàyé kókó ohun tó rí lọ́bẹ̀ tó fi wárú ọwọ́ lórí bóun àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́sàn-án kan ṣe dáwọ́ lu àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn mẹ́ta kan, Ọ̀nàbànjọ Abídèmí, Raymond Lateef àti Ridwan Oyèrò Akínlẹ́sì, tí wọ́n ń ṣiṣẹ́ ìlú lọ́wọ́ lọ́jọ́ 5 oṣù kejì ọdún yìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi ọwọ́ aago 10 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ 5 oṣù kejì ọdún yìí ní àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn kan tó ń rí sọ̀rọ̀ ilé kíkọ́ àti àyíká, ìyẹn Ogun State Ministry of Physical Planning and Urban Development, ẹ̀ka tìlú Ọ̀tà, lọ sílé ìgbafẹ́ ìgbàlódé kan tí wọ́n ń pè ní Odogwu Bar tó wà lágbègbè Òkè-Ọ̀sà ní Tìgbò ìlú nílùú Sango-Ọ̀tà nípínlẹ̀ Ògùn láti lọ́ọ́ béèrè bóyá ẹni tó nílé ìgbafẹ́ ìgbàlódé ọ̀hún ní ojúlówó ìwé ìjọba lọ́wọ́. Àgbàlagbà kan tó pe ara rẹ̀ ní bàbá Portable ni wọ́n bá níbẹ̀ lọ́jọ́ yìí, tí bàbá náà sì ṣàlàyé pé ọmọ òun, ìyẹn Portable tó nílé ìgbafẹ́ náà, kò sí nílé. Ṣùgbọ́n kò pẹ́ rárá sí àsìkò náà tí Portable àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́sàn-án míì fi ya bo àwọn òṣìṣẹ́ ìjọba náà pẹ̀lú onírúurú ohun ìjà olóró lọ́wọ́. Wọ́n lu àwọn òṣìṣẹ́ ìjọba náà bàjẹ́ débi pé ilé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà ní ọ̀kan nínú wọn lajú sí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú kíjọba ìpínlẹ̀ Ògùn lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè Ọ̀tà nípínlẹ̀ Ògùn létí, táwọn yẹn sì gbé ẹjọ́ ọ̀hún lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Àwọn ọlọ́pàá lọ fọwọ́ òfin mú àwọn ọmọọṣẹ́ Portable mẹ́sàn-án ọ̀hún, bẹ́ẹ̀ ni wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́ fún ẹ̀sùn tó fi kàn wọ́n. Ṣùgbọ́n ṣe ni Portable sá lọ lásìkò tí àwọn ọlọ́pàá fọwọ́ òfin mú àwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ́jọ́ yìí. Látìgbà náà ni wọ́n ti ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ láti jẹ́ kí ọmọkùnrin olórin yìí wàá sọ tẹnu rẹ̀ nípa ẹ̀sùn ìwà ọ̀daràn tó fi kàn án. Gbogbo akitiyan àwọn ọlọ́pàá ọ̀hún láti jẹ́ kí Portable wá síta kó wá ṣàlàyé ló já sí pàbó. Bẹ́ẹ̀ ni wọn kò rí lọ́ọ̀yà kankan tó wá ṣojú rẹ̀ lórí ẹ̀sùn tó fi kàn án yìí. Lẹ́yìn nǹkan bí ọ̀sẹ̀ 2 tí wọ́n ti ń retí rẹ̀ kó wá ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ tí wọn kò rí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ gbàwé ní kóòtù láti kéde rẹ̀ pé ọ̀daràn paraku táwọn ọlọ́pàá ń wá ní Portable báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 17 oṣù kejì ọdún yìí sọ pé ó ṣe pàtàkì fáwọn láti tètè kéde pé àwọn ń wá Portable fóun tó lòdì sófin tó ṣe fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, àti pé tí àwọn aráàlú bá kófìrí rẹ̀ kí wọ́n tètè bá wọn gbá a mú tàbí kí wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ rẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó bá súnmọ́ wọn jùlọ létí. Bákan náà ló sọ pé ẹ̀sùn ìwà ọ̀daràn làwọn máa fi kan ẹni yòówù tó bá gba Portable tàbí gbé e pamọ́ sílé rẹ̀ lásìkò yìí, nítorí pé ọ̀daràn tíléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wà ní ọmọkùnrin yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.